Màrè o tó gbà yìí nọ́mbà wà alágbó.
Rọra o.
Dáhùn, kí ló ń kàn báyìí?
Ó ti dáa báwọn. Bí wọ́n bá kọ́kọ́ wọlé, èmi ni wọ́n mọ̀ rí ń bí. Wọ́n rí mi báyìí ní gbàgàdà gbàgàdà ṣàlàyé nù.
Omi tuntun ti rú.
Bẹ́ẹ̀ ni.
Ẹja tuntun ti wọnú.
Báà náà ló ṣe rí.
Àlàyé dìde dì.
Èmi nu.
Yẹ́yẹ́. Ìyá sí dìkì. Ó wá jára mọ́ṣẹ́.
Ah, ṣé tí mo ní ẹsẹ̀ ní ayì? Ńgbà ẹ bá fogún ọdún pilẹ̀ wèrè, jọ̀wọ́ ni yóò tó jájà. Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Ìgbà wo ni ká wá bẹ̀rẹ̀ iṣẹ́ mà?
Iṣẹ́ wo?
Iṣẹ́ àgbo yìí ni.
Iṣẹ́ àgbo? Ah, kò yá báwọn náà. Wọn kọ́ sí àgbo báwọn. Àti pé ṣé ìtẹ̀fẹ́ kọ́ sí àgbo rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kíláàsì kí lọ kàtà?
Ìyá, mo ẹ̀ṣẹ̀ parí JS1 ni.
Ah, JS1, ọ̀nà rẹ̀ jìn. Sórí láyé òde òní, béèyàn ò bá kọ́ṣẹ́, ó gbọ́dọ̀ kọ́kọ́ kàwé rẹ̀ dáadáa ná. Torí béèyàn bá kọ́ṣẹ́, bí ò bá mọ̀wé, bí ò bá kàwé, tí ò lọ́pọlọ, tí ò lọ́gbọ́n orí pẹ̀lú rẹ̀, kò lè mórí bọ́ o. Ká sì ẹ̀gbọ́n pé gbà tíá kò sí opportunity èèyàn.
Wọ́n á lọ máa gbé jẹ́ẹ̀dì sọ́pẹ́ ẹ̀yìn.
Ó gbọ́dọ̀ fọpọlọ kún un, kọ́ ọ fi mọ̀ kún, kọ́ ọ wá gbọ́n mọ́gbọ́n, kọ́ ọ wá mọ̀kún mọ́ rẹ nípa ẹ̀kọ́ kó o lè mórí bọ́. Ìwọ ńkọ́?
Télọ̀ lèmi mà. Ìgbà tí mi ò ríṣẹ́ ṣe mọ́, mo ní kí n wá kọ́ṣẹ́ àgbo.
Dákun, ṣé wọ́n lé ẹ́ lé télọ̀ ni?
Rárá mà.
Ṣé wọ́n lọ ráṣọ ọrùn ẹ?
Wọ́n gbẹ́nu ẹ̀ sí.
Ọlọ́mú rọ̀rọ̀, mo pè ọ́ sí i. Dákun, ṣé o lè rọ̀rọ̀ àti bùbá?
Rárá mà o, àmọ́ mo lè rán dọ́stà.
Dọ́stà. Ṣé èjìká di télọ̀ ni ọ́ ni?
Rárá o.
Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ n sọ kiri kan fún yín. Ṣàlàyé, ẹ má gbàgbé o, bọ́n ṣe wà yìí.
Ẹ kápítà.
Ṣẹ́gbọ́n, ó yẹ kó submit ẹ̀ náà.
Jáwọ́ lẹ́nu iṣẹ́.
Ẹ submit BVN yín.
Bẹ́ẹ̀ni.
Blood group yẹ submit ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Driver's license yẹ submit ẹ̀. Your windscreen list. Bẹ́ẹ̀ni. Àti pé bó lára yín ṣe àrùn bí ẹran sísun báyìí.
Ẹ sún lẹ́kẹ́ tó débi
Arsenal ni.
Ṣe rí bó ṣe sọ lóòótọ́ bẹ́ẹ̀ gangan lórí BVN tẹ́ mú wá, èmi tẹ́ sọ mi tiẹ̀ fún mi.
Ẹ tún submit ìwé àjọ yín.
Ẹ dákun, ìwọ tó rí kúnkún bí ekunu àgbè, ṣé nígbà tó mọ wá kọ́ṣẹ́, ṣé mo bèrè BVN lọ́wọ́ rẹ? Orí rẹ bàjẹ́ àti wọ aláṣọ lu olójú dì. Ẹ̀yin ẹ dákun ọkọ mi. Ẹ̀yin ikọ́ sí àgbo báwọn. Ẹ kọ́kọ́ lọ kàwé náà, bẹ́ẹ̀ bá ṣe tọ́kẹ́ padà wá. Ìwọ bẹ́ẹ̀ bá ti ń bọ̀, mú gàràǹtọ̀ rẹ lọ́wọ́, káwọn òbí rẹ sì kọ̀wé kí wọ́n tẹ̀ka sí i. Òjò bá ń lọ. Ẹ sì kọ́wọ́ mi dání bẹ́ẹ̀ bá ń bọ̀ o.
Ṣàlàyé, ẹ̀gbọ́n ti sọ fún wọn pé a kì í gba olè ń bí o.
Ah, bí wọ́n bá jalè, wọ́n bẹ̀ mí náà bẹ́ẹ̀. Àwọn tí wọ́n jà lọ́jọ́ sí.
Wọ́n ti kú, wọ́n ti lọ.
Wọ́n ẹ̀ kú. Bó béèyàn bá jalè lẹ́ẹ̀kan, bọ́ bá dàrán borí ni. Aṣọ lè lọ́dà àmọ́ bóyá jẹ́ lè ká lórí wáyà ni. Kéjì kejì.
Ẹ wá káwọ́ pọ̀ lójú.
Apátápìtì. Ṣé ẹ ti gbọ́? Ẹ wọ́n lọ. Ẹ bá ń kílé o.
Ọjọ́ alẹ́ lójú ọmọ dájọ́ o. Oníkàsímẹ̀.
Alájọ wa.
Ẹ onírì wáyà wáyà lé wáyà lóko.
Ṣé wàá pa?
Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run.
Ẹ̀dájọ́ ni.
Àjọ àádá.
Ẹ ti ẹ̀gbọ́dọ̀ mọ́ dá.
Àdá.
Mo rò pé ẹ sọ pé ìdídí ń dájọ́. Ẹ rí ẹ̀dá last week. Ẹ mú káàdì wá.
Káàdì wọn bọ̀.
Àwọn ọmọ ẹlẹ́lẹ̀ yìí ò tí ì ṣeré wa, ó sanwó àárọ̀.
Ọwọ́ alẹ́ ló máa ń wá.
Ẹ sá lákòjọ, ẹ sá kẹ́ lákòjọ.
Ọwọ́ alẹ́ ló máa ń wá.
Ọwọ́ méjì lẹ fẹ́ dá.
Ọwọ́ méjì.
Ẹ lẹ́kọ́ méjì, olódo, ẹ ti gbogbo ọpọlọ jẹ pọ́ǹkì.
Ẹ kọ́ méjì kẹ́ ẹ ṣe méjì síbẹ̀.
Kò sí ìyọnu. Owó yìí àtọ̀lá rèé o, èní àtọ̀lá lẹ dá yìí o.
Ẹ iná àtọ̀lá ni.
Ṣé á wá lọ́la?
Ẹ, ọ̀la ni Jímọ̀. Ọ̀la Friday, ẹ wá, ẹ wá.
Ẹ ṣé wá. Ẹ sáà mọ̀ dájọ́ ọjọ́ alẹ́ lójú o, kẹ́ lè rí nǹkan fi jẹun o.
Ọjọ́ alẹ́ lójú o. Ọlọ́run. Alájọ wa.
Ẹ má bínú o, oníkàsímẹ̀. Ojú yìí ó jojú Kàsímù kan tí wọ́n pè lọ sí Àjà tó lọ bá wọn ṣiṣẹ́ 15 days lọ tọ́ná. Wọ́n wá fún 30,000, wọ́n rubbish ẹ̀ bí búrẹ́dì and butter báyìí.
Ṣé ìwọ̀n bẹ́ẹ̀ ni?
Ah, ah. Sẹ́yìn ni you didn't see you or you didn't you. Ìyẹn ni ká ẹ dáhùn.
Tí wọ́n lójú.
You didn't answer. Mo ní sẹ́yìn ni àbẹ́yìn kọ́.
Onígbà yẹn.
Èmi náà sọ náà pé gan díẹ̀. Wọ́n.
Lóyìn.
Èèyàn gọ̀lúgọ̀, èèyàn gọ̀lúgọ̀ nìyẹn àbí?
Èèyàn àpọ̀dà ni wọ́n sá lóyin. Wọ́n lóyin oníkàsímẹ́.
Kò sí wàhálà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jẹun lọ.
Òkè.
Ó tútù sẹ̀. Ṣàlàyé ti wà lára ǹdí o. Ó ti sẹ̀. Ṣàlàyé alágbo ni mo wá gbé wá fún yín o. Ẹ wò, a ti wà lára ǹdí. Dádì, a fẹ́ open. Ṣó ti yé yín? Ṣe ti rí déètì yẹn? Ìjọ yẹn la máa ṣí. Kẹ wá o, kẹ wá jẹ, kẹ wá mu sí wa lọ́rùn. Kẹ wá. Àgbo là ń tà. Ṣàlàyé alágbo. Ọ̀nkú, ọ̀nkú, ẹ sà. Ẹ wò, mo fẹ́ wá invite yín ni o. Ṣàlàyé ẹ̀ ni mo wá polówó fún yín. Aṣẹ̀dá àdúgbò yìí ni. Ṣàlàyé alágbo.
Ṣàlàyé alágbo.
Bẹ́ẹ̀ ni, ṣàlàyé herbal mixture ni. Ẹni tí ò lè tàkẹ̀kan lẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tí ò lè bìzàbìzà lórí bẹ́ẹ̀dì, gbogbo ẹ̀ là ń ṣe. Ẹ wò ó, níjọ́ yẹn, àǹkárá ni ọ̀fẹ́. Oúnjẹ tẹ́ máa jẹ ọ̀fẹ́, mímu ọ̀fẹ́.
Ọ̀fẹ́.
Ẹ kóra yín wá, gbogbo ara lé yín, ẹ kó wọn wá ni o. Gbogbo ohun tẹ́ fẹ́ ṣe níbẹ̀ ńjọ́ yẹn àti onílù àti gbogbo ẹ̀ ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣàlàyé alágbo.
Bẹ́ẹ̀ ni, aṣẹ̀dá àdúgbò yìí ni.
Ah, date wo lè on the second.
Bẹ́ẹ̀ ni, ó ti sẹ̀. Ṣàlàyé alágbo ṣe rí gbogbo ohun tó ti gólólóló gólólóló lára yín, àwa bùgà. Kẹ wá o.
Ẹ má wọrí, ìyá máa wá.
Gbogbo nǹkan tá a máa pín jọ yẹn ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Débi aṣọ.
Bẹ́ẹ̀ ni, onílù gbogbo ẹ̀ ọ̀fẹ́ ni.
Mímu, jíjẹ, gbogbo ẹ̀ ìrọ̀rùn ni.
Ẹ wo, ìrọ̀rùn ló bá dé.
Gbogbo ọ̀pá wájú, ọ̀pá ẹ̀yìn, ọ̀pá àárín, ọ̀pá gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ á nà ni.
Bí ah.
Kẹ wá o bọ̀dá.
Ẹ má wọrí, gbogbo ara àbá ìbá gbogbo àlà ń bọ̀.
Àti gbogbo ara ilé, gbogbo wọn ni kẹ kó wá.
Ẹ má wọrí, ẹ má wọrí.
Ẹ ṣe ọkọ, ẹ má gbàgbé o.
Ẹ má wọrí.
Ṣàlàyé ti dé bí báyìí.
Ṣàlàyé alágbo.
Ó tútù sẹ̀.
Ó ga ńlá.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ẹ gbà, ẹ jẹ́ bá imú mi náà.
Ẹ ṣáà dáhùn, ẹ kàn ń lọ, ẹ ń bọ̀ bí ilẹ̀kẹ̀
Ẹ dákun, ẹ má bínú, ẹ dákun, ìyá kọ mi.
Ní kíni lẹ wá pẹ́pẹ́pẹ́ lẹ pẹ́pẹ́pẹ́.
Ṣẹ́yìn lẹni mí nírà ni.
Ayé yín náà ní irú dànù yín, ayé yín ló ru yìí.
Kí lẹ fẹ́, kí lẹ fẹ́? Kò ṣẹ́yìn lẹni mí nírà, kí lẹ fẹ́ rà? Kí ni?
Èwo ni?
Kí ni?
Èrò kí lẹ ní jàre?
Alẹ́ bà, a ní ráìsì.
Ṣe lámùlà?
Àlàmọ́là funfun ló wà.
Irú ọbẹ̀ wo lẹ wá ní?
Aléwédú.
Protein kọ́?
Ó wà. Alẹ́ yin, alẹ́ ja, alẹ́ ran, gbogbo ẹ̀ wà. Kí lẹ fẹ́? Ẹ kàn lọ, ẹ kàn sinmi níbí ìbàyí látàárọ̀ ni.
À ń sọ̀rọ̀ protein, alẹ́ yín, àní pọ̀nmọ́, ṣé pọ̀nmọ́ wọ́n wà nù protein?
Kí wàá ní?
Irú ẹ̀fọ́ wo ló wà?
Kò sẹ́fọ̀, ewédú ló wà.
Ẹ lẹ́fọ̀.
Àlẹ́fọ̀.
Iyán ńkọ́?
Kò sí.
Ẹ fún mi lẹ́bà kan, fùfú kan. Wàhálà tí mo ṣe léni ti pọ̀ jù. Ẹ̀bà kan, fùfú kan, ìrìn yẹn pọ̀.
Ókè náà, ṣàlàyé ẹ̀, ó gbọ́, ó dá mọ̀. Ṣé wàá pa wá mi? Ṣé wàá pa?
Mo wà pàjáre.
Lè gbọ́ kú mi.
Ṣàlàyé.
Àrùn alẹ́ afatọ̀ jẹ̀dí gbòlábínú fònàgà máfogọ́tà gbogbo ẹ̀ ló wà. Màámi, ó ti yé eyín, ó ti lọ́dọ̀ sí i nà. Ẹ bá mi sọ fún boyfriend yín, ó ṣàyè yín. Bí báyìí fẹ́ sí, ó ṣàtìyé eyín.
Ó ti yé mi, jíjẹ mímu ńkọ́? Ṣó wà?
Ìrọ̀rùn.
Ẹ no problem.
Kò gbowó kò gbòdì, ẹ má fọ̀.
Àti wá kò sí wàhálà.
Pẹ̀lú yín.
Ẹ lọ up NEPA. Ṣé mo bá yín sọ̀rọ̀ ni? Up NEPA, ẹ jọ̀ọ́, ẹ wá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Sorry o, excuse me o. Ẹ má bínú. Ṣé ẹ gba permission? Permission.
Lọ́wọ́ ta ni?
Thank you very much. Okay, very good. Permission tí mò ń béèrè ni wípé àwọn ìjọba ló ní kẹ́ highway. Torí tó bá yá wọn láwọn alájọ ti bẹ̀rẹ̀. Ṣé ẹ gba permission? Lọ́wọ́ àwọn government.
Ó dàbí ẹ ti ya wèrè. Ó dàbí pé ọpọlọ yín ti dorí kodò gbàdá ti tó báyọ̀ sórí. Ó dà èmi ò ní cheap.
Lórí ìwé ṣàlàyé ní ká gba permission.
Excuse me.
Ọ̀gbẹ́ni, ìwé táwa fún èyí tó bá mọ̀ ká tó dẹ̀ mọ̀ ọkọ etí ò ṣáà di pálápolo ṣaṣáńgbákú fọnàgà ò máfogọ́tà alẹ́ àbàtọ̀ gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ bí mo lè ṣe ń wù ẹ̀yìn ó ní ìdáwó gbàrún láì fún.
Jáwọ́, jáwọ́, jáwọ́,
Excuse me, excuse me, ẹ má jọ ọ̀rọ̀ mọ́ lẹ́nu. Mo ní wípé ṣé ẹ gba àwọn CDA, àwọn local government, ṣé wọ́n fún yín ní
Àǹtí, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ jàre, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ wò ó pẹ̀ jùlọ ẹ ṣàlàyé ni ó fẹ́ ṣe kí ni ó fẹ́ ṣe party. Aṣọ ọ̀fẹ́.
Ẹ mú yín gan.
Irọ́.
Ìyá mi lórí débẹ̀.
Sọ̀rọ̀ òkè very good.
Àgbo là ń tà o, àgbo là ń tà o. Ẹ wọ, ẹ máa nídìí ṣàlàyé sáyé yín bóyá wà yẹn.
Àwọn mọ̀lẹ́bí ni ó nídìí àgbo ọpọlọ.
Ẹ kó sì dànù, ẹ nídìí ẹ níta yẹn ti yẹ.
Ìyá mú kú, ẹran mélòó? Ẹran mélòó?
Ẹ máa nídìí.
Ẹ wá ṣe ẹ máa sọ ní ṣe ẹ sí ọ̀nẹ́pà.
Ẹ kó sì dànù.
Màdàmú, ẹran mélòó?
Ẹ kò sí lórí yín
Kí ló dé? Ṣé bí bàbá jẹ́ kí ló dé? Àṣé kí n má béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn náà fẹ́ bá mi rajà ni.
Àìsí ẹrẹ ni.
Kí ló dé? Ṣé kí n má béèrè kíkẹ́? Látàárọ̀.
Ẹni sórí rẹ.
Kí ni mo ṣe fún yín?
Ẹni sórí
Mo wá sí kọ́sítọ́mà gbà, kí ló dé?
Ṣẹlọ.
Àgbà tẹ̀ sí lé náà mo ti ń wò.
Ẹ wá ẹni sórí rẹ.
Kí ló dé?
Ẹ já wèrè ni. Ẹ já wèrè ni. Ìwọ lọ tí sì gba dírẹ́sì sí kankan kí ni mo mọ̀ tí mo fẹ́ kà. Ẹ wọ ẹni kú síbi tá a sọ yín gbé wa. Ẹ já wèrè ni.
Mo mọ̀ sí kọ́sítọ́mà gbà o.
Hello madam. Hello ma.
Ẹ wọ, ẹ wọ, ẹ bá wọ, ẹ bá wọ mi nílẹ̀.
Àlàyé bọ́dì ẹ̀ bó ṣe ń ṣe lágbo ara. Gbogbo infection tó ti lọ injection sí. Tó kọ tí ò lọ jẹ́ tètè gbé bọ́dì yẹ. Ó máa bọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Màmá fún ẹ lágbo tó máa wò ẹ̀ sàn o. Obìnrin ò bá nípọn nípọn bíi flèkì, ìyẹn ò kàn mí. Àgbo ṣàlàyé máa fi dọ́sẹ̀ rí àfún. Ọ̀pá ẹ̀yìn pẹ̀lú àfàtọ́ tí bá bo kẹ́míkà pọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Ọmọ tí mo bá ṣe ó máa kígbe ìsàlẹ̀ ń ro mí. Ẹgbẹ́.